Lè ever mọ́re òun ni ọ̀rọ̀ Funny Thinker. Ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé Alhaji Oríyọmí níṣe wípé wọ́n fẹ́ ṣe ìṣe ọmọlúàbí gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run bá mi dá wọn. Mo dáríjì ẹ̀ torí ò kì í ṣe ẹni tí èèyàn ń dáríjì, ò kì í ṣe ẹni téèyàn ń ṣàdúrà fún. Ṣùgbọ́n ẹni tó fi tinú tẹ̀dọ̀ tó fi ṣàdúrà kà ìmọ́lẹ̀ Yorùbá, mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ Wálé aburú tọrọ jẹ, aburú má kú tí ò ní pẹ́ kú, tí ó padà kú, torí ẹ̀dá tó bá ti wà nílé ayé, tó bá ti lọ́kànjúà, tó bá ti lójú kòkòrò ju ọ̀rọ̀ ilé ayé rẹ̀ lọ, irú ẹ̀dá bẹ́ẹ̀, ìgbẹ̀yìn bí ọ̀rọ̀ Funny Thinker bó ṣe máa ń jẹ́ bẹ́ẹ̀ náà ní irú ayé ẹ̀dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa ń jẹ́. Torí pé mo sọ fún àwọn tí a jọ wà níbi ọjọ́ 3, 4 sẹ́yìn, mo ní àbẹ́là lọ́wọ́ fẹ́ tajà yèèpẹ̀ ó wá ní gbowó òkúta láéláé. Irọ́ nìyẹn. Ohun tí ẹ̀dá bá dẹ̀ gbìn, òun lẹ̀dá máa ká. Ọ̀rọ̀ Funny Thinker, Funny Thinker ló fojú kòkòrò àti ìwà ìrara, àbí kí ni mo lè pè náà, wípé kí wọ́n lè mú ẹ lójijì, ìwọ náà fẹ́ di àwọn ènìyàn tí wọ́n máa wárìrì fún láwùjọ, ó fẹ́ di àwọn ọ̀tọ̀kùn ló tá máa pè, tá máa gbóṣùbà fún, ó dẹ̀ fẹ́ ready láti ṣiṣẹ́ débẹ̀. Gbogbo àwọn tó ń bọ̀ máa ń pẹ́ nílẹ̀ bíi nǹkan míì ni. Irú ẹ̀ lọ́rọ̀ Funny Thinker jẹ́, torí nígbà tí ọkọ̀ dé sórí ẹ̀rọ agbágbé, you start with what ẹ pé ó wà reasonable. Your thinking faculty, it is very reasonable, táwọn èèyàn máa ń gbóṣùbà fún ẹ. I like that guy so much then. Tó bá sọ àwọn ọ̀rọ̀ with the life of àwọn kàmọ́ tá à ń rí ẹ pẹ̀lú nígbà náà, àwọn náà ti rí ẹ bí ẹni tó ti lógo, bí ẹni tó máa là, bí ẹni tó máa jẹ́ nǹkan, àti ń rí ẹ bí role model ńgbà náà, láì mọ̀ wípé aláyé bàjẹ́, ẹni táyé ò lè da òun ni wọ́n Funny Thinker. Ẹ wá wò lénìí, ó ṣe alákọ̀ọ́kọ́, Ọlọ́run fún ẹ ní second opportunity, ó wá torí wípé owó tó gbà tí ó tán láàárín ìṣẹ́jú àyá, owó tó máa gbà tó máa tán láàárín ìṣẹ́jú tí ò tó nǹkan kan, ó wá fi ń bọ ọmọlúàbí rẹ jẹ́. Ohun tí wọ́n go through lénìí, tí wọ́n fi owó tó fi entice wọ, tí wọ́n ò fi wà loyal sí ẹni tó fún ẹ ní oúnjẹ òòjọ́, because ẹni tó lè dàṣírí, tó lè bo àṣírí rẹ, tó daṣọ àṣírí bò ọ́, òun ni Alhaji Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Funny Thinker, ẹ̀kọ́ ńlá ló jẹ́. Ó dẹ̀ kọ́ èmi lẹ́kọ̀ọ́ wípé no matter how stinking you are, ẹni tí ò ní more ò ní more, ẹni tá more á more. Ṣùgbọ́n a dá àwọn ẹ̀dá kan tó jẹ́ wípé ìwà ẹranko, ìwà olórí burúkú ẹ̀dá àti aláyébàjẹ́ ẹ̀dá ni wọ́n jẹ́, wọn ò lè ever more. Òun ni ọ̀rọ̀ Funny Thinker. Ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé Alhaji Oríyọmí níṣe wípé wọ́n fẹ́ ṣe ìṣe ọmọlúàbí gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run bá mi dá wọn. Mo dáríjì ẹ̀ torí ò kì í ṣe ẹni tí èèyàn ń dáríjì, ò kì í ṣe ẹni téèyàn ń ṣàdúrà fún. Ṣùgbọ́n ẹni tó fi tinú tẹ̀dọ̀ tó fi ṣàdúrà fún ẹ, èmi ò tiẹ̀ wá sọ pé kó wá campaign fún Oríyọmí, kò sí ní tó kàn mí. I'm less concerned about that, because ara àwọn nǹkan táwa máa ń sọ leléyìí, most of you, ẹ̀yin tí ẹ jẹ́ influencers láwùjọ, ẹ máa rí àwọn olórí burúkú yìí, ẹ máa rí wọn béèyàn pàtàkì, and they have nothing to offer, they have nothing to deliver to the society. Ta ni Funny Thinker fẹ́ confuse láti wá sọ wípé lágbájá báyìí lòun gbé lọ́wọ́ láti sọ pé kó lọ dìbò fún? You have no integrity, you have no voice, you have nothing to give out there. Ohun tó ń ṣe tẹ́lẹ̀ táwọn èèyàn fi ń gbóṣùbà fún ẹ, ó ti trash ẹ̀, ó ti yí mẹ́rẹ̀, ó ti mọ́ọ̀gì ẹ̀, ó ti di ẹni ẹranko, ó ti di ẹlẹ́dẹ̀, ó ti di aláìjẹ́ nǹkan kan nínú ayé. And there is nothing tó bá ń jábọ́ látẹnu ẹ tí anybody lè follow, because àwọn tí wọ́n ti rí bí àwòkọ́ṣe, ó ti fẹnu burúkú, ọgbọ́n ìmọ̀ àtòyé tọ́lọ́run bá mi fún ẹ kó máa fi túnlé ayé ṣe, ó ti fi bá tọmọlàkejì jẹ́. Ọlọ́run ló di máà tó jẹ́ má sọ òyìnbó yẹn, Ọlọ́run ló di máà yẹn mú. Olórí burúkú ara bó ṣe jáde ńgbà yẹn náà nìyẹn tí wọn náà ṣe kọ́ mi ní Yorùbá, kọ́ mi ní Yorùbá rẹ̀ dà lẹ́nìí. This shows there is nothing you do in your life tó máa wà successful. You always fail in all your activities, you always fail, and ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, you will continue failing. Mo sọ láwọn ètò mo ṣe live stream 3 months, but 3 months yẹn ò ní pé wàá ṣe ẹlẹ́yà ju bàtà lọ. Funny Thinker, wàá ṣe ẹ̀sín, wàá ṣe ju bàtà lọ.
Because ẹni tí ò yẹ kó kọlù, ibi tí ò yẹ kó dé, ó dé bẹ́ẹ̀. Ibi tí ò yẹ kó súnmọ́, ó súnmọ́ bẹ́ẹ̀. Ẹni tí ò yẹ kó tiẹ̀ fẹ́nu àbùkù kàn, ó fẹ́nu àbùkù kàn, torí kò rí tiẹ̀ rò, kò ro tiẹ̀ láì da, kò ro tiẹ̀ láburú. Ṣùgbọ́n nítorí iṣẹ́ owó tó gbélé ẹ lọ́wọ́, torí pé kò lè deliver to them, àwọn olórí burúkú aláyé bàjẹ́ tí wọ́n gbéṣẹ́ lé ẹ lọ́wọ́, nítorí wípé kò lè deliver to them, you come to the end tó jẹ́ wípé òòrò àtúbọ̀tán, òòdẹ̀ ro ọjọ́ iwájú, òòrò wípé ọmọdé ara òun sì ní ẹ, you still have a long way to go. Àwa náà, nígbà táwa náà tá a ti ṣètò báyìí, tí mo wà lọ́dọ̀ èèyàn, I was sent out wípé Ìmọ́lẹ̀ lọ bú Ìgbòho. I said it within my heart, I will never and ever bú ọmọ Adéyẹmọ because I have my reasons. Kò ṣẹ̀ mí, kò rò mí, kò bú mi, wípé mo máa kọ́kọ́ jẹ́ nǹkan ní ayé mi, máa rí owó gidi kà, wípé máa rí owó gidi, wípé mo máa ní ₦30,000, ₦40,000, ₦50,000 nínú account at least ní 2021 látara olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. He is the first person tí mo là, tí mo lu, tí mo jẹ́ nǹkan kan látara ẹ̀. Mi ò wá lè fi àkàbà tí mo fi gòkè kí wá. Mi ò tí débi kankan o, mi ò tí gòkè tán, ṣùgbọ́n pẹ̀lú ìwọ̀nba ohun tó ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, mo mọ̀ lóore dè ní. Kì í ṣe wípé mo gbà directly látọwọ́ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ṣùgbọ́n nítorí pé wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho látara mi, wípé àá, ó ṣe nǹkan fún Ìgbòho, irọ́, ọmọ Ìgbòho ni, ẹ̀já bless ẹ̀. Wọ́n bless mi lórúkọ bàbá mi o, wọ́n bless mi lórúkọ ìyá mi because I have nothing, but wọ́n bless mi lórúkọ ọmọ Adéyẹmọ because I did something tangible for him. Èmi dẹ̀ mọ̀ọ́re up to this moment. Nígbà tó wọ́n fẹ́ ṣe bí ọ̀rọ̀ tó ní Ìmọ́lẹ̀ ó yá, ẹni tó ń bọ́ èmi, tó ń bọ́ mi, tó ń fún mi lówó lóṣooṣù, tó ń bọ́ mi nígbà náà, tó ń rán mi lọ síléèwé, tó sọ wípé òun wípé anytime tí màá fi parí NCE mi, tó sanwó 100 level mi tí mo fi wọlé, ẹni tó san, tó tún bá mi sanwó wọlé lọ́dún náà lọ́hùn, lọ́dún kejì, ó ní ó yá, ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho. And I said I will never do it. Ohun tó díjà wálẹ̀ dé níyìí nìyẹn, torí pé èmi ò wá nítorí owó. Àníyàn mi ò kì í ṣe pé kí n wá sórí afẹ́fẹ́ kí n rí owó bò. Tèmi ní pé tọ́lọ́run bá ti ń bọ́ àṣírí mi, tí mò ń rí jẹ, tí mò ń rí mu, I'm okay with that. Mi ò tọrọ jẹ, mi ò tọrọ mu lọ́wọ́ anybody. But tí ẹ̀dá bá ti wọ́ rí ẹ̀rọ agbágbé, tó bá ti gbé bùkátà ẹ̀ wípé yes, this social media tí mo wá, mo fi á jẹ, mo fi á mu ni, irú ẹ̀dá bẹ́ẹ̀ máa ń ṣorí ibú kẹ́yìn ni. Irú ọ̀rọ̀ Funny Thinker, because nígbà tí o dé, wo ohun tí o ṣe fún Alhaji Oríyọmí Hamzat. Still yet, máa yan òwò wa ẹrẹ, ó dáríjì lẹ́lẹ́kejì. Ọlọ́run fún ọ ní second chance, you come on air back. Gbogbo videos ẹ, gbogbo ṣe ń sunkún, everything ló wà on ground. Ó wá ro gbogbo ìyà tí o jẹ nígbà táyé ò da, nígbà táyé ò nítumọ̀, níbi ọdún 2 sẹ́yìn, nígbà tó sáko lọ, táwọn èèyàn tiẹ̀ gbúrò ẹ mọ́, tí wọ́n mú ẹ̀dá tó ń jẹ́ Funny Thinker mọ́. Ó wá ro gbogbo yẹn, Ọlọ́run wá fún ní second chance láti padà wá, and you have it, and ó dẹ̀ ń gain ground ẹ̀ díẹ̀díẹ̀ with the little knowledge àti influence tó ń gain látara Alhaji Oríyọmí Hamzat. Ó wá misuse ẹ̀ on just because ohun tó máa jẹ tí ó tán ní ọjọ́ kan. O mọ̀ wípé àwọn tó ń lù ẹ́ nísìn, tó máa ń lù ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń gbé owó fún ẹ, ohun táwọn ń lù ẹ́ fún, tínú tí wọ́n dùn sí, wọ́n mọ̀ wípé òun padà bọ̀ wá ṣe fún àwọn tó máa gbé ohun tó bá tún jù bẹ́ẹ̀ lọ fún ẹ. That is why wọ́n kàn lù ẹ́. They will leave you and they will not come nearer to you again. That is the irony of life. Ohun tó pọ̀lọpọ̀ ọmọ nìyẹn tó máa ń lọ bá a bú lágbájá, lọ bá a bú tàmẹ̀dù, lọ bá a sọ̀rọ̀ sí làkàṣègbè. Àwọn tó gbéṣẹ́ wá fún ẹ pé kò bú ẹni yẹn, wọ́n mọ̀ pé tí o bá ṣe all those because of money, owó táwọn fún ẹ ló fi ṣe. Ìwọ́lẹ̀ ti gbàgbé wípé owó tó fún ẹ yóò tán ní ọjọ́ kan, because ọmọ tí ò bá ti jìṣẹ́ jìyà láti wá owó àti ná owó tó bá rí pẹ̀lú ìrọ̀rùn freely ni. Wọ́n ní owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló máa fi ń jẹ. Owó tí o kọ́kọ́ rí, o kọ́ fi sórí ibú lọ́nà. They give you the money and you think á dẹ̀ máa lọ bẹ́ẹ̀, and you don't even utilize anything láti lo brain wípé this thing, ohun tó máa ń tán lọ́dún eégún. Àwọn tó mọ̀ wípé o lè lọ sábà nígbà tó bá le koko, tó ń bọ́, tó bá kan ilẹ̀kùn wọn á ṣí fún ẹ, all just because the little influence. Gbogbo ẹ máa ń wò pé tí ẹ bá ti ní followers, ẹ ti ní nǹkan gidi. You might have 500,000 followers.
Káwọn tó yẹ 500,000 followers kí wọ́n má dùn ní sóhun tó ń ṣe, kókò máa wù ẹ́ for fun, kó sọ̀kọ́ fún wọn, kó má follow instruction rẹ, because o ò lẹ́nu, o ò láti accident, o ò ní integrity, o ò ní tó ń pè ní leader. And you are doing all this and you think people will support you, and you think people will like you, and you think all those that they are falling in love for you right now, wọ́n ṣì máa fall in love with you. No, my brother. Ohun tó ń ṣe tó ń rí wípé ẹni tó ń rán ẹ sí òun bà á jẹ́, òun fẹnu àbùkù kan, wọ́n mọ̀ wípé òun bọ̀ fáwọn náà. Wọ́n á kàn súnmọ́ ẹ díẹ̀, wọ́n á dẹ̀ máa súnmọ́ ẹ̀yìn nígbà tó bá dojú ẹ̀ tán. That is what you don't think with the youth of nowadays. Wá wo àwọn ọmọ Alhaji Oríyọmí, àwọn skélébé, àwọn pélébé, wo bó ṣe ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ on just because of what? Ibi tó wà tó ti ibi tó yẹn pé ẹlòmíín wá bí àti wọ̀, ẹlòmíín wá láti ní grand, láti ní say, bó tiẹ̀ jẹ́ pé single word kálájì sọ sí òun, ẹlòmíín wá, ẹni ẹ̀ wá rí. Ọlọ́run wá fún ọ ní two opportunities. Ó láǹfààní àti súnmọ́ Alhaji Oríyọmí, bẹ́ẹ̀ náà ló tún láǹfààní àti ọ̀fẹ́ láti súnmọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run wá fún ẹgbẹ́ kó wà láàárín àwọn alágbára, bó ṣe ṣe fún olóyè Mọ́gàjì Kọ́lá Olóòtú náà nìyẹn níbi oṣù díẹ̀ sẹ́yìn, on just because o ò ń jáde wípé o mọ̀ tán. Ó dẹ̀ ti gbàgbé wípé ẹ̀bùn tí oníkálukú ní, tó bá sọ wípé o ní talent, your talent cannot kò lè derive ẹ̀ débi gidi, àfi tí o bá fi ìwà kún un tí o bá ní. Àìmọye àwọn tí wọ́n mọ̀ sọ tó ẹ, tí wọ́n lálùbáríkà, tí wọ́n lógo, tí wọ́n jẹ́ ènìyàn láwùjọ jù ẹ lọ. But you think torí pé o ti lè sọ, o ti lè wí, Ọlọ́run fún ẹ láǹfààní àti ọ̀fẹ́ láti lè mọ̀ wí, láti lè mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ àti àwọn òdù tó lágbára tó ní kìmí nílẹ̀ Yorùbá. Ọlọ́run fún ẹ lóye rẹ̀, o wá rò wípé o ti gbọ́n tán, o ti mọ̀ tán. Àwọn tó wá ń wù ẹ́, o wá rò bí àwọn tí wọ́n lórúkọ wọn á pè ẹ́ sí nǹkan gidi. They will never call you for good thing. Funny Thinker, they will never call you for good thing. Tó máa ń sà ẹ́ lénìí, tó ń sọ pé kinní fún ẹ lénìí, oko ìparun tó ń rè, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n ń dunnú sí pé yes, ó ti ń lọ sóko ìparun. Ohun tó dẹ̀ máa ń burú jù ni wípé kí ẹ̀dá kó máa kẹ́kọ̀ọ́ láti ara ọ̀rọ̀ ara rẹ̀. Ìwọ ń sọ wípé o wà ní movie location, ta ló fẹ́ pè ẹ́? Ta ló fẹ́ pè ẹ́? Funny Thinker, Ìbàdàn ló wà, ìlú Ìbàdàn bẹ́ẹ̀ ló wà, ó rébi kankan, torí wípé gbogbo ohun tó ń bọ̀ wá ṣe lórí afẹ́fẹ́, everything ló ti cast. Kí ló fẹ́ sọ? Kí lọ́mọdé àwọn fẹ́ rí tí ẹrù fún?
Comments will appear here. Tunji Ajayi.
Kí ni Ìgbòho fẹ́ rí tí ẹrù fún?
Tunji. Follow my 14 view. Control.
Because kò sí kankan náà tó lè fẹ́ jáde látẹnu ẹ sọmọdé ẹmọ tó máa jọjú.
Public.
A lot of nǹkan lóníkálùkù yín ti ń sọ sígbòho tí màá yẹn ò dẹ̀ sọ̀rọ̀, tí ò dẹ̀ wí nǹkan kan. Ó dẹ̀ mọ ohun tó yẹ kó ṣe, but he will never say anything because that is how it is. Àti olórí burúkú tó pe ẹ̀ ní Sowore, tó ń gbẹ́nu káàkiri, tó ń sọ trash lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, because you have no evidence with you. Tó má dẹ̀ gbé yín nísìsiyìí tí wọ́n charge yín lọ sí court, ẹ̀ máa ní wọ́n oppress yín, because most of you come out and you will speak without no evidence. Torí ẹ̀ ni wọ́n fi máa ń rẹ́lòmíì bíi aláìgbọ́n, aláìnílàákàì, aláìlóye lórí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún wá sọ pé ẹ kàwé, ìwé tí ẹ kà tí ò hàn látara yín, òye tí ẹ ní tá a rí bí tẹ utilize ẹ̀ sí. A dẹ̀ ń sọ wípé wọ́n máa ń tẹ́ jẹ́jẹ́ ni gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ìwọ jáde, ìwọ ló pe Ìgbòho ní Monday Igbó ọ̀rà. Ṣé bàbá ránkú bàbá rẹ ṣó tóun tó máa dé ẹmọ jẹ́? Mọ̀lẹ́bí rẹ aburú má kú, ta ló gbúrò wọn rí? Ta ló gbúrò bàbá tó bí bàbá rẹ rí wálé? And you are coming out destroying this man, although o bá ọmọdé ẹmọ jẹ́, torí Ìgbòho ò rí ti yín rò. But we just have to come out and clear the air. Nígbà tí ebi bá ti ń pa yín, tí ẹ bá rí nǹkan jẹ mọ́, tí ẹ bá mọ ibi tó bá yẹ kẹ́ rè, tẹ bá ń wò pé ẹnìkan lẹ fẹ́ tap látara ẹ̀ fi gòkè, a ní kẹ́ má tap látara olóyè Adéyẹmọ, kẹ́ má tap látara ẹ̀ fi gòkè. Ṣùgbọ́n wípé o fẹ́ wá ba tiẹ̀ jẹ́, o fẹ́ borúkọ ẹ̀ jẹ́, orúkọ tó ti ń build for some decades tí wọn ò tí ì bí ẹ, orúkọ tí Ìgbòho ti ń build for some decades. Ìgbà wo lọ́mọyọ ìṣòro náà bẹ̀rẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ tó ń wí kótókótó lẹ́nu? Ìgbà wo ló bẹ̀rẹ̀? All of you tá à ń respect, tá à ń rí as our mentor, Táwọn rí yín bí aṣíwájú, ẹ wá ń ṣorí burúkú online on just because Ìgbòho support Olóyè Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó bá wúyàn lèèyàn lè support, ẹni tó bá wúyàn òun lèèyàn lè tẹ̀lé, ẹni tó bá ṣe oore fún ni ó kún ọdọọdọ ká sọ wípé yes, máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó yọ mí nígbà tí mo wà nínú ewu, because Sowore, you know the meaning of freedom, you know the meaning of freedom. Nígbà tó máa dé ẹmọ ò tí láǹfààní àtọrọ ọ̀fẹ́ àti wálé. Àwa la mọ ohun tójú máa yẹn rí lẹ́yìn òdì, and kò dẹ̀ sí for ẹni tó bá ń reason well, tó bá ní thinking faculty, tó bá ń think dáadáa, wàá mọ̀ wípé wíwálé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó láwọn ọ̀rọ̀ àṣírí kan tí wọ́n sọ tó dá wípé yes, èèyàn gbọ́dọ̀ keep to it. Ṣé wọ́n ti free ọmọ Adéyẹmọ tán ni? His account is still in charge of the federal government. They haven't released the account. Kí ni Sowore ṣe lé lórí? Kí ni Sowore ṣe lé lórí? And you Funny Thinker are coming out and saying trash. Gbogbo yín ẹ̀ ń pariwo Yorùbá Nation, àjọ ń pariwo Yorùbá Nation. Àwa ta ni Yorùbá Nation rèé? Àwọn Yorùbá Nation, when it want to start, wọ́n wá pọ̀ ọmọ Adéyẹmọ wọlé ni. Ìgbòho knew nothing about it nígbà tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Akíntóyè ṣẹ̀ máa sọ, bàbá Akíntóyè wọn ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ìgbòho knew nothing about it. Ohun tí Ìgbòho dúró fún ni security àti ọ̀rọ̀ Fúlàní láti kúrò nílẹ̀ Yorùbá ńgbà náà. Wọ́n dẹ̀ rí agenda olóyè Adéyẹmọ Ìgbòho ṣàgbé, you, this man, you have the antecedents, you have the confidence, let's come together and do this. Wọ́n dẹ̀ parapọ̀, wọ́n ṣe é, ó dẹ̀ rí bó ṣe rí. Nígbà tó dẹ̀ rí bẹ́ẹ̀, ọmọ Adéyẹmọ dẹ̀ wò wípé òkè màjàmásálà ń mọ akíkanjú lójú ogun. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn máa ń bógun lọ ni. Òun ló fa ìdí tó ọmọ Adéyẹmọ fi wà lẹ́yìn odi tí ò láǹfààní àtọ̀rọ̀fẹ́ àti wálé. Àbẹ́ ti gbàgbé nígbà tí olóyè Bọ́lá Ahmed Tinubu sọ, ó ní fídíò kan tí wọ́n ṣe ní ọdún 2021, 2022. Yes, wọ́n ṣe fídíò yẹn ní ọdún 2022 tí wọ́n sọ níbẹ̀ yẹn wípé wọ́n de olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dé ọmọ inú cooler. That means olóyè Bọ́lá Ahmed Tinubu mọ̀ nípa bí wọ́n ṣe ń deal pẹ̀lú olóyè Sunday Ìgbòho nígbà náà. Àwa jẹ́ ẹni tí wọ́n gbé owó fún, ẹni tí wọ́n rán níṣẹ́ wípé yes, lọ bá destroy ìjọba ẹnìkan láwà lẹ́yìn odi for 5 years. Ah ah, why are we so daft? Mo á ṣe ẹ̀rí Sowore bí wàhálà, mo á ṣe rí gẹ́gẹ́ bí ẹni tí ò ní làákàyè, ẹni tí ò lọ́gbọ́n, ẹni tí òye ẹ̀ tí ò kún tó, ẹni tí ò mọbi tó ń rè, nítorí wípé kò lè rí sympathy lọ́dọ̀ àwọn Ìgbò, not just because of your own empathy from àwọn Ìgbò. Torí ẹ̀ o, ẹni tó wà nílé tó yẹ kó fọwọ́ tì lẹ́yìn bí ìgbẹ́kẹ́ bó ṣe ń fọwọ́ tì lé, ó wá kẹ́yìn sílé, ó nu ẹsẹ̀ síta gbangba, ó wá ń danú lérú, not just because káwọn Ìgbò kan lè rí ẹ bí ẹni gidi. Ó dẹ̀ ti gbàgbé pé tí o bá kúrò nílé tó lọ sí àjò, tó bá ọ tó wá torí wípé àjò tó wà ó fẹ́ ba ọ̀dẹ̀ jẹ́, àjò tó wà yẹn òun padà wá sílé láti wá bá ọ̀dẹ̀ tí ó bàjẹ́ táwọn ọ̀dẹ̀ nígbà kí wọ́n ba ilẹ̀ Yorùbá jẹ́. We will never allow that from you. You can never be there saying all those things on olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ká dẹ̀ máa wò ẹ́ níran. Tí ẹ bá rán Funny Thinker ń ṣẹ́, ẹ mọ àwọn iṣẹ́ tẹ́ ẹ ràn. Funny Thinker, tí wọ́n bá rán ẹ níṣẹ́, máa lo làákàyè kó máa fi ọgbọ́n gbé. Ṣèbí ọ̀ràn ìwé lónìí nísìn tó tún wá ń tọ́ lórí social media. We know your scope. Ẹni tó bá dá owó fún ẹ, tó bá fún ẹ ní one penny, ẹni yẹn ò ní jèrè. Funny Thinker, account number tí o fi lẹ̀, ẹni tó bá fi ₦1 síbẹ̀, ẹni yẹn kò tún rí owó ná mọ́. Ẹni tó bá dá owó fún ẹ, tó fún ẹ ní owó sórí account tó paste yẹn wípé ẹ àwọn kan wá ẹ wá lé, go and watch that video very well. Ẹ gbọ́ ohun tó sọ. Ó ní wípé àwọn kan wá ẹ wá sílé, ṣùgbọ́n wọn kọ́kọ́ wá sí ilé ẹ, ilé tó wà adjacent to your house ní wọ́n kọ́kọ́ lọ náà pariwo Funny Thinker bẹ́ẹ̀. Ṣé wọn ò mọ ilé tiẹ̀ tó fi ń lọ second house? See how so daft you are.
Slow connection.
See how so foolish you are, how non-entity. Àwọn daft lórí social media náà.
We are not a fool like you. We are not a fool like you. Ìwọ ọ̀gán ni fool, you are fool. Èèyàn ń wá sórí social media, òun sọ wípé ẹ àwọn kan wá ẹ wálé, ilé tó wà adjacent to your house ni wọ́n kàn lọ, tí wọ́n ní wọ́n ń pariwo Funny Thinker. From there, wọ́n wá ṣẹ̀ wá sí ilé tiẹ̀, wọ́n ò mọ ilé tiẹ̀ tẹ́lẹ̀ kó tó lọ sí ilé tí wọ́n ti lọ ń pariwo. Òpònú nìyẹn, aláìnílàákàyè nìyẹn. Àwọn tí wọ́n kọ script yẹn fún wọn ọ̀bá ẹ̀ kọ́ dáadáa. Ṣe bó lóò ṣe ra 17 Pro Max ní ọjọ́ ta kò fi jẹun, kò fi sanwó lé, ayé ẹ̀ ti bàjẹ́. Ayé rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, because a máa ń wò wípé tí a bá ti ń rí change kankan, ibẹ̀ náà ló mọ, a dẹ̀ ti gbàgbé àìmọye àwọn iṣẹ́ tí wọ́n rán wa náà.
Slow connection.
Kì í ṣe wípé àwa náà wípé a fẹ́ràn owó, ṣùgbọ́n a fi ìwà ọmọlúwàbí kún ni. Mo sọ lọ́dún náà lọ́hùn, ohun tí màá jẹ, Ọlọ́run á pèsè fún mi. Èmi ò lè bú Ìgbòho, mi ò lè jáde láti sọ̀rọ̀ sọmọ Adéyẹmọ. Never, and it will never happen. Mo dúpẹ́ fọlọ́run fẹ́ nìyí tí mo fi ṣe 200 level mi, 300 level mi lẹ́ǹsì, tí mo fi jáde, tí mo tún fi wọ yunifásitì. Ọlọ́run ló bá mi ṣe dè ní. Now I'm in university. Mo ń jọlá Ọlọ́run, mo ń jọlá ẹbí mi, mo dẹ̀ tún jọlá olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, because àwọn supporters wọn, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run látara mi, tí wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho wípé yes, ó dúró tọmọ Adéyẹmọ níwọ̀nba wọ́n fún mi tó dẹ̀ help life mi, and I will never be an ingrate.
Slow connection.
Èèyàn bá fún mi ní kò bá jẹ́ ₦1 ni mò ń rí jẹ látara ẹni yẹn, mi ò lè ever jẹ abáramóore jẹ sí, torí ibi táwa gbà tá a fi gùnkè nìyẹn. A dẹ̀ lè ever gbàdúrà kí irú ibẹ̀ kó wó. Òun lọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Àwọn yẹn máa ń wọ̀ pé mo like ọmọ Adéyẹmọ gan. Bẹ́ẹ̀ ni, mo nífẹ̀ẹ́ Ìgbòho gan tí í ṣe kékeré. Mo like Ìgbòho gan gan ni ó tí í ṣe kékeré. Ìyàtọ̀ tó wà nínú wípé ọ̀dọ́ mo ti láǹfààní àti ọ̀fẹ́ àti pàdé Alhaji Oríyọmí Hamzat bí ẹ̀ẹ̀mejì, but ìfẹ́ tí mo ní sí wọn ní ṣíṣe ètò wọn àti bí wọ́n ṣe máa ń gbọ́rọ̀ ọmọnìyàn sórí. But ìyàtọ̀ tó wà níbẹ̀ ni wípé ọmọ Adéyẹmọ kó ènìyàn mọ́ra ju Alhaji Oríyọmí Hamzat lọ. That is the reality. Ẹ lè má gbà bẹ́ẹ̀. That is the reality. Wọ́n kó ènìyàn mọ́ra ju Oríyọmí Hamzat lọ.
Slow connection.
And that is the reason why I really love Igboho.
Comments will appear here. Turn G J turn. Collapse camera.
I'm coming.
Audio. Show. Flip cam. Mute mic. Flash is on. Public. +2. Lana AGI. Amalia. Conforth Ogabayo.
Yeah.
14 viewers.
Thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí.
Conforth Ogabayo. 14 viewers. Character 1. Default.
That is the reason why I really love Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, because he will never fojú pa ẹ́ rẹ́. Ìgbòho ò ní fojú pa ẹ́ rẹ́. Ìgbòho ò ní fojú pa ẹ́ rẹ́. Mi ò sọ wípé Alhaji Oríyọmí Hamzat máa ń fojú pààyàn rẹ́ o láéláyé.
Back button.
Ìgbà tí mo rí wọn, tí mo láǹfààní àtọ̀fẹ́ àti mọ̀ wọ́n, wọn ò mọ orí ẹ̀dá tí mo jẹ́.
Collapse camera.
Wọn ò mọ̀.
Audio. Flip cam.
Wọn ò mọ̀.
Micro. Flash is on.
But àwa náà dúpẹ́ fún kékeré táwa náà ní lórí social media.
Public. +4.
But rírí tí wọ́n rí wa, wọ́n rí wa wípé "Ah, àwọn àkàndá ẹ̀dá leléyìí."
Slow connection.
Bóyá kínní, but I have my own personal interest lórí nǹkan tí mo lọ bá wọn fún nígbà náà. Yes, ẹ jẹ́ n pè ní personal interest lórí nǹkan tí mo lọ bá wọn fún nígbà náà. Mi ò lè pè ní personal interest náà, interest of my own people as a disability person ni, torí kì í ṣe iṣẹ́ tọ̀dọ̀ tèmi nìkan ni mo lọ jẹ́. Àwọn àkàndá ẹ̀dá ni wọ́n rán mi iṣẹ́ on, just because the capacity àti confidence tí wọ́n rí nínú mi, and that is me. And ara ta láti emulate ẹ̀, àtàrà olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Àìmọye àwọn nǹkan táwa náà ti dojúkọ, àìmọye àwọn nǹkan kan tó ti pa wá náà sí ìmọ́lẹ̀ wá ṣe báyìí, ìmọ́lẹ̀ jẹ́ ajá ṣe. Mo ní láéláé, I can never do it. Èmi ò kì í tẹ̀lé yàn nítorí owó. Wọn ò fi mọ̀ mí pẹ̀lú yẹn kí n tẹ̀lé ẹ nítorí owó, kò sí ní tó kàn mí. And ara àwọn nǹkan tó ń jẹ́ problem ní society wa ń sìn yìí nìyẹn. Tó bá ti fowó tu ẹnìkan lójú, tọ́dọ̀ kan ti rówó, ó ti tán nìyẹn.
Collapse camera. Show. Flip. Mute mic. Flash is public. Abby Caleb.
Yeah, sorry.
14 viewers.
Tí fóònù yẹn bá ń rojọ́, ẹ má bínú. Yes, ara ohun tó ń jẹ́ wàhálà fáwọn ọ̀dọ́ nowadays nìyẹn, because tí a bá ti rí change, a ti wò wípé yes, that is all. A ti máa ń gbàgbé ìbẹ̀rẹ̀, a ti máa ń gbàgbé ibi tí a ti ń bọ̀, a ti máa ń gbàgbé pé we still have a long way to go. Mélòó lọ ọjọ́ orí mi tẹ́ fẹ́ rán mi pé kí n máa lọ búyàn? Igboho has never do that. Mi gbọ́ rí. Even mo rántí ọjọ́ kan tí mo ṣe program níbí báyìí, tí mo ṣe program, mi mọ bí fídíò yẹn ṣe dọ́dọ̀, mi mọ bó ṣe dọ́dọ̀ olúwa mi. Straight away ni wọ́n ní kán pè mí pé ẹ sọ fún Ìmọ́lẹ̀ kó stop fídíò yẹn. Èmi kàn ń ṣe nítorí ìfẹ́ tí mo ní sọ́mọ Adéyẹmọ pé why,
Connection.
but I was called that day wípé ẹ sọ fún Ìmọ́lẹ̀ go and stop that video, and mo stop ẹ lọ́jọ́ yẹn, mo dẹ̀ bring video yẹn down. That is what they call a leader. Ìgbòho kò ní sáré pé kí tọmọlàkejì bàjẹ́. Ìwọ o wá ń torí wípé o fẹ́ jẹ, o fẹ́ mu, o wá wò wípé ẹni yẹn ló kàn tó o fẹ́ bá tiẹ̀ jẹ́, tiẹ̀ máa bàjẹ́ ní. Funny Thinker, ayé rẹ̀ ò ní dáa. Mo ti sọ, mi ò lè sọ̀rọ̀ kíní mi sọ bẹ́ẹ̀ mọ́. Mo sọ, mo lóṣù 3 ló kù ẹ kù, kò tí pọ̀ oṣù 3. Funny Thinker, ó ṣe bẹ̀rẹ̀ sí ní máa ṣe ẹ̀sìn ni, wàá ṣe ẹ̀sìn jálẹ̀ ọdún yìí. Ìrò bí àwa tún róró lóore mọ́ nílé ayé rẹ̀, mi ìrò bẹ́ẹ̀. I don't think so, because àwọn tọ́lọ́run ṣẹ́gi ọ̀là fún láwùjọ tó yẹ kán gbé ẹ lọ́wọ́ sókè, ó ti fẹ́nu àbùkù kan wọ́n torí owó tí o fẹ́ jẹ tó máa tán. Wá ó rò bí gbogbo àwọn tó ń polongo ìdìbò fún tóun torí wípé kí wọ́n lè rí àwọn tó fi ń tẹ ọmọlàkejì lójúmọ́lẹ̀, ó rò bí àwọn tó máa débẹ̀ wọ́n á rántí ẹ̀. Wọ́n ò lè rántí ẹ̀ torí wọ́n á rí ẹ bí olórí burúkú ẹ̀dá, wọ́n máa rí ẹ bí ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Ìwọ tó lè torí owó tó lè fi ta integrity rẹ, tó lè torí owó tó lè fi ta ọmọlúwàbí rẹ, kí ni ò lè ṣe? Kí ni nǹkan tó ò lè dánwò? Àwọn wo ló fẹ́ súnmọ́ ẹ? Àwọn wo ló fẹ́ associate ara wọn mọ́ ẹ? Because wọ́n ti rí ẹ bí ẹni tí ò lọ́jọ́ ọ̀la. Torí tí o bá ní ọjọ́ ọ̀la, o ò ní wò wípé kó máa lọ rí afẹ́fẹ́ láti bá tèèyàn jẹ́, torí wípé o mọ ọ̀rọ̀ sọ. Ìwọ wá ń pe Ìgbòho ní wọ́n dé gbọ́ ọ̀rà. Kò ní dáa fún ẹ, kò ní dáa fẹ́ni tó bí ẹ, kò ní dáa fún abẹ́ tó gbà jáde. Gbogbo ohun tó bá fi ń jẹ́ èèyàn kò tún dún lára rẹ mọ́. Funny Thinker, ibi tó wá wrong way ni wọ́n yìí débẹ̀. Wàláì, ibi tí o wá wrong way, babalá wrong way ni wọ́n yìí débẹ̀, wọ́n yìí fi ẹnu kan bẹ̀, wọ́n yìí súnmọ́ bẹ́ẹ̀, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, wọn ò jẹ́ èèyàn, wọn ò jẹ́ nǹkan kan mọ́. Go and ask of them. Torí wípé ọmọ Adéyẹmọ ọ̀dẹ̀ finú méjì bá wọn lò ní inú kan nìgbò fi máa ń bá wọn ṣe. Tí Ìgbòho bá like ẹ, ó like ẹ nìyẹn. There is nothing tó lè change ẹ. Tí Ìgbòho bá like ẹ, ó like ẹ nìyẹn. Ohun tí Ìgbòho fi fẹ́ràn mi lénìí ni wípé bí mo ṣe súnmọ́ olóyè Adéyẹmọ Ìgbòho ṣàtó, mi ò béèrè ₦1 lọ́wọ́ wọn rí. Mi lólúwa mi sà, ebi ń pa mí, ẹ fún mi ní nǹkan báyìí. Mi ò gbọ́ ₦1 lọ́wọ́ àmọ́ mi ìgbà lọ́wọ́ ọmọ Adéyẹmọ rí. Àìmọye àwọn nǹkan táwọn ti jẹ ọlá rẹ̀ nítorí wípé à ń lo orúkọ ọmọ Adéyẹmọ, a fi ń ṣe nǹkan tó dá tó dánú ayé. Níléèwé tí mo wà gan, mò ń gbóríyìn, mò ń gborúkọ Ìmọ́lẹ̀ Yorùbá, ọmọ Ìgbòho ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé nǹkan gidi kan ń bọ̀ tí màá gbà tó wà very tangible. Yes, kíní yẹn wà nú ọkàn mi. Mo dẹ̀ máa ń rí vision yẹn dáadáa wípé yes, I will still collect something tangible láti ọwọ́ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ohun tí mo dẹ̀ ń ṣe, mi ò ṣe láti fi gba nǹkan kan lọ́wọ́ Ìgbòho, mo ń ṣe nítorí ìfẹ́ tí mo ní àti nítorí wípé nígbà tí gbogbo ẹ lé táàrí ẹnì kankan tó yẹ kó dìde, bàbá rọ́kùn bàbá ìwọ tó pẹ́rẹ́ ẹni wálé aburú má kí ó jáde o. Ìwọ Sowore, ohun tí Ìgbòho ṣe tó fi jáde láti lọ kojú Fúlàní àti ìdí fídíò títí ẹ o. You have never come out and do such thing. You have never come out and do it. Tí mo dẹ̀ wọ́n kí wọ́n bí ẹ̀dá láti ṣe, ó tó bẹ́ẹ̀ láti ṣe. Ohun tí Ìgbòho kọ sáyà ọmọ Yorùbá yẹn kò lè ever parẹ́. Ẹ bá bu, ẹ bá sọ̀rọ̀ sí, ẹ bá pohun, ẹ bá pè ní ohun tí ò bá wù yín.
Nature Watch.
Àwa kan tí a sì nífẹ̀ẹ́ olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, káàdẹ̀ lè jábọ́ kúrò lẹ́yìn ẹ̀, torí ajá ò kí ń jámọ́ lẹ́yìn ẹkùn.
And we will continue supporting this man and we will continue loving him. That is me. In where I am, I always stand there heartedly with everything, with all my heart, and nothing can change it. Not shakeable. Èmi ò kì í mí o, mi ò dẹ̀ kì í rí kankan tó máa ń mì mí. Kò sí ohun tó lè mì mí torí mo dúró tán ni. Mi ò dẹ̀ ga tán, ẹ rí ìmọ́lẹ̀. Mo dúró tán, wàhálà, mi ò ga tán báyìí, mi ò ga tán, mo dúró tán. Ọmọ Adéyẹmọ ni 100% and nothing can change it. Àwa kan wà tá a jẹ́ sójà ọmọ Adéyẹmọ, àwa kan wà tá a jẹ́ ajágbó, bó ṣe máa ń pè wá. Yes, we accept it. You can call us all those things. Àwọn ajágbó, àwọn kìnnì kan gbòó, wàhálà ayé tí nìyẹn. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ní ajá níta gbangba.
Slow connection.
Ìgbòho kúkú fowó rà wá, kò kúkú fún wa lówó táwa fi ń jáde, ṣùgbọ́n torí ìfẹ́ tí àwọn nǹkan tó máa dé ẹmọ́ ṣe táwa fi fell in love, mo dẹ̀ máa fell in love olúwa mi pa ni. Wàláì, wàláì, and nothing can stop the love. Nothing can stop the love. À ń jọlá Ọlọ́run, à ń jọlá Ìgbòho anywhere we go ni, anywhere we go ni. Torí ẹ̀, gbogbo ohun tó wà lẹ́yìn, ẹ̀kọ́ ló jẹ́ fáwọn ọ̀dọ́. Ẹ má jà torí èní ká fi bọ̀lá wa jẹ́. Ẹ má jà torí wípé iye tí a fẹ́ gbà, owó tí wọ́n fẹ́ fún wa, ká wá ní a fẹ́ fi ta ọmọlúwàbí wa nù. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Tí a bá ta á nù tán, àwa ní ó kù. Àwọn tàdé ń wò gẹ́gẹ́ bí wípé kinní tó ń kó owó fún wa tá à ń ná pé yes, lọ́ba búlágbájá, lọ́ba bútàmẹ̀dù. Tí a bá ṣe tán, tó bá rí ohun tí a bá ṣe, àwọn náà máa pè wá lórí burúkú pé ẹ̀rí aláyé bàjẹ́ nítorí owó. Àwọn tí wọ́n ràn wọ́n láti wá búgbò, ṣó mọ̀ bóyá wọ́n ti pọmọdé ẹmọ lẹ́yìn? Ṣó mọ̀ ohun tẹ́lẹ̀ mi ò mọ̀ nìyẹn. Torí I will never come out láti bú ẹnikẹ́ni, torí kò sẹ́ni tó rán mi. Bọ̀ tó bá wù mí àti búyàn, màá bú ẹnìyẹn. Tí bá búyàn tán, tí bá rí wípé ẹni tí mo torí ẹ̀ búyàn, wọ́n á padà dọ̀rẹ́, kò lè dùn mí, torí ẹni tí mo torí ẹ̀ búyàn kò rán mi. Mo wá ṣe fúnra mi ni, mo á ṣe torí ìfẹ́ tí mo ní sẹ́niyẹn ni. Wọn ò fáwà lówó, but ẹ̀yin tó fún lówó, ẹ̀yin ní tí ń máa bàjẹ́, ẹ̀yin òun ní tí ń máa bàjẹ́. Mo ti sọ, mo ti wà full active lẹ́yìn ọjọ́ 3 yìí, àjọ náà tán bí owó ni, full active anybody.
Slow connection.
Mo sì ń gbé voice note kan bọ̀, mo ń gbé voice note kan bọ̀ tí wọ́n ní gbòǹgbò garage. Mo ń bọ̀ lórí ìyẹn. Ẹ̀yin olórí burúkú táyé ti bàjẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ mọbi tó kàn tó yẹ kẹ́ gbọ́rọ̀ ìgbésí ayé yín gbà. Ìgbòho lẹ́fẹ́fẹ́ máa cash cruise lọ́la, kò ní dáa fún yín, ẹ̀ní jèrè. Funny Thinker, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ti ẹni o, wàá ṣe ẹ̀sìn pẹ́, wàláì wàhálà aburú má kú, wàá ṣe ẹlẹ́yà tọjọ́ ogbó ni. Àdàbí àdàbí tí Ìgbòho bá rọ aburú sí ẹ lókù, wàláì ni wàá fi bọ̀. Àdàbí tí Ìgbòho bá rọ aburú sí ẹ lókù, wàláì wàláì tàláì wọn ni wàá fi bọ̀. Ṣùgbọ́n nínú ilé tó wà yìí, ò ní bọ́ o, ò ní bọ́ o. Funny Thinker, ò ní bọ́. Orí gbogbo àwọn tí ò palẹ́kún lórí ọ̀rọ̀ lórí Adéyẹmọ Ìgbòho ṣá kò ní jẹ́ kẹ́kún tán náà ọ̀rọ̀ tiẹ̀ náà.
Slow connection.
Wàá sunkún kẹ́yìn ayé rẹ̀ ni, ó ní jèrè láì bàjẹ́ ẹ̀dá. Ẹ̀yin tèmi, a tún padà bọ̀. Fídíò tó máa long òun lọ̀rọ̀ Funny Thinker. Èmi ò ní jábọ̀, màá ṣe part 1 to 200 fún ẹ. Àyẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ojú òní tiwa. Ìmọ́lẹ̀ Yorùbá ni mò ń jẹ́. Thank you, God bless you. Ẹ tún rí mi very soon. A tún padà bọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọ̀dọ́ lọ́mọ, ẹ máa fọwọ́ Funny Thinker, ẹ máa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọ̀dọ́, gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, tí ẹ bá bímọ ọ̀dọ́.